Gbàgbàgbàgbàgbàgbà, gbé fún, gbé fún, jẹ́ kọ́ mọ̀. Òun ni ẹ̀, òun ni. Ṣé ti rí báyìí? No story o story. Òun ni. This is our black soap. Ṣáyé eléyìí, eléyìí ò ń ṣe spiritual soap o. Ẹ tí wọ́n bá gbá Lady K spiritual soap tó ń pọ̀ yẹn, mo ní ìdí ẹ̀, mo ní ìdí ẹ̀, mo ní ìdí ẹ̀. Tẹ́ bá ní ìdọ̀ṣẹ́ spiritual, ó wà available o. Ẹ ọṣẹ quick money, ọṣẹ gbéra, àwọn yẹn wà, arọ́bí ó wà. Ṣùgbọ́n ṣẹyẹ lẹ́yìn sóyòyò sisi awé lọ́rùn, ọṣẹ sóyòyò sisi awé lọ́rùn, òun ni ó ti complete báyìí. Ṣé ti rí? Mo lò, mi ò ríṣẹ́. Ó jẹ́ lọ yẹ skin ẹ̀ wò, kó gbọ́dọ̀ àwọn dermatologist lọ. Tó bá lélẹ̀ tó ríṣẹ́, ọmọ má jẹ́ parọ́ tó ẹ̀, ọ̀dọ̀ àwọn dermatologist ni kò yára máa lọ jẹ́ kó lọ wo ohun tó ń ṣẹlẹ̀ sí skin ẹ̀. O gbọ́dọ̀ lólè láàrin ọ̀sẹ̀ kan kó má fún mi feedback. Mi ò lówó tí mo fẹ́ fi ra cream, wá ra ọṣẹ. Ẹ gbọ́, mi ò lówó tí mo fẹ́ fi ra cream, wá ra ọṣẹ nìkan kó rọra máa fi maintain skin ẹ, kí gbogbo ẹ wá máa glow, kó máa mú lẹ́sẹsẹ. Ṣé bí ọṣẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, ọkùnrin lè lò, obìnrin lè lò. Ẹ jẹ́ ṣàṣírí ọṣẹ yìí fún yín. Ṣé rí bó ṣe wà yìí? Tí ẹ bá fẹ́ pupa gan, tẹ bá ti jí láàárọ̀, ẹ rọra bá mi fi scrub body yín. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ rọra bá mi fi scrub body yín. Ẹ fi scrub, ẹ fi pa, ẹ fi pa, ẹ fi pa, ẹ wá filẹ̀. Ẹ wá ṣe kí ni mo pè é? Ẹ wá filẹ̀ fún 10 minutes or 5 minutes. Ó lè jù bẹ́ẹ̀ lọ lára o, but kó má jù bẹ́ẹ̀ lọ lójú. Bó ṣe wà, ẹ lè lò fún face, ẹ lè lò fún body. Face yín dẹ̀ máa jáde gidi. Ẹlòmíràn ní àmì ò ní time kí n máa ra ọṣẹ ojú lọ́tọ̀, kí n máa ra ti gbogbo ẹ̀. Ní tí mo bá lè lò fún gbogbo ẹ̀, òun ni confirm wọn lélẹ̀. Ẹ kó ti ferment dáadáa. Ẹ ti rí báyìí. Ṣé rí bó ṣe wà? Tẹ́ bá ti wá ń lò, kẹ́ máa fi wẹ̀. Ẹ gbọ́dọ̀ má fún mi review. Mi ì fẹ́ kọ́ mọ̀ pé mò ń lo cream, mi ì fẹ́ kọ́ mọ̀ pé mò ń lo ọṣẹ fi tún skin mi ṣe, kó ṣẹlẹ̀ o. Ẹ gbọ́dọ̀ padà wá fún mi review. Ike ńlá, ike kékeré, àwọn plastic ẹ̀ ní. Èyí tẹ́ bá ti fẹ́ ń bẹ̀. Èyí tẹ́ bá ti ṣe kí ni mo pè é? Èyí tẹ́ bá ti fẹ́. Ìbàjẹ́ ike ńlá, ìbàjẹ́ ike kékeré. Ẹ dẹ̀ má gbàgbé, gbogbo èyí tẹ́ wà ní Amẹ́ríkà, anything tẹ́ bá ti rà ní Lady K African Store, ìbàjẹ́ cream, ìbàjẹ́ ọṣẹ, ìbàjẹ́ oúnjẹ, ìbàjẹ́ aṣọ, ẹ ní sanwó shipping. Ẹ ní sanwó shipping. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà ni o. Ṣé mọ̀ pé Canada lèmi wà? Fáfàní ẹ̀yin tẹ́ bá ń ṣe alábàápàdé mi for the first time, ẹ Lady K African Store ló ń pè bí. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí ẹ ní rí ní Lady K African Store. Kò sí nǹkan náà. Ṣé rí pé ó kì dáadáa? Yes. Ó ti délẹ̀. Ike ńlá wà, ike kékeré wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Bẹ́ẹ̀ bá ṣe ṣe kí ni mo pè, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí òun ni. This is it. Ṣé rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi? Ẹ lè lo ike dé quarter, ó dẹ̀ foam dáadáa. Ẹ lè lo dé quarter kẹ́ tó fún mi ní review. Ọlọ́run. Ẹ lè lo dé quarter, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, kẹ́ tó wá fún mi ní review. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní YouTube, tẹ́ bá wo program yìí, phone number tẹ́ lè fi reach out sí mi, òun ló wà lójú screen yẹn. Ah, Lady K, ọṣẹ mi ti tán. Lady K, ọṣẹ mi ó tètè tán. Eléyìí ò ní tètè tán o. Torí ẹ̀ mo ṣe ṣe ké ńlá kékeré fún gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin màmá bàbá tẹ́ ń bá mi rajà, tẹ́ ń patronize mi. Torí ẹ̀ mo ṣe ṣe ké ńlá báyìí. If not so, kékeré nìkan ni kò bá wà. Òun ni. Kẹ́ máa glow lọ ni. Òun ni. Ṣé ti rí? Eléyìí ó ṣá prapra soap ni. Ẹ ó ṣá yes yes. Ó ṣáná wọlé, ṣáná wọlé. Ọkùnrin lè lò ó, Ọmọ kékeré, ẹ má lò fọmọdé, ẹ jọ̀ọ́ o. Ah, mo fẹ́ kára ọmọ mi máa fresh. Ẹ̀yin tẹ́ bá ń wá ọṣẹ tẹ́ lè lò fáwọn baby, tẹ́ lè lò fáwọn ọmọ yín bí maybe from 8 years, tẹ́ bá nídìí tẹ́ lè lò fún wọn, ó wà available. Bó dẹ̀ ṣe wà, ó scent nice. Body cream ọmọdé náà wà. Ẹ jọ̀ọ́, ẹ má lo product fọmọdé o, mo bẹ̀ yín o. Ṣé mo pé skin àwọn ọmọdé soft? Gbogbo ẹ̀yin tẹ́ bá rà lọ́wọ́ mi, ẹ wá rí iṣẹ́ tán, ẹ wá wò pé ah, ẹ ọṣẹ yìí ó mú yes yes, bó ṣe ròyìn ẹ̀ lẹ́ṣẹ̀ bá. Ẹ jọ, ẹ má lò fún ọmọ kékeré, mo fọlọ́run bẹ̀ yín, ọmọ kékeré ò lè lò ó. Gbogbo skin yẹn máa jáde wá. Wọ́n á máa kó yín jẹ bí indomie, wọ́n á máa gbọ́n yín mu bí ọbẹ̀. Ẹ̀yin tẹ̀ wá try ẹ̀ wò. Gbogbo ẹ̀yin tí ẹ bá need àwọn face soap, face cream morning and night, sorry, tẹ need àwọn face cream morning and night, gbogbo ẹ̀ ló wà. Kò sí nǹkan tẹ fẹ́ rà ní Lady K African Store tẹ́ni rí. Tẹ bá lọ sí orí Instagram, ẹ máa bá mi bẹ̀, Lady K African Store. Tẹ bá lọ sórí YouTube, Lady K News Carrier, page wa tiẹ̀ pọ̀ lórí YouTube náà. Tẹ bá dẹ̀ wá lọ sí Facebook náà, page wa tún pọ̀ ń bẹ̀, ẹ lè lọ confirm ẹ̀ wò. As per sọ̀rọ̀sọ̀rọ̀. Òun ni ṣẹ́rípò kún dáadáa, àlòtúnlò ni, oṣù 2 ẹ ṣì ń lò lọ níwọ̀n níwọ̀n ni. Ṣẹ́rí wọ̀nba tó wà lára glove yìí, ó ní iye ọjọ́ tí máa fi lò. Bó ṣe wà yìí, ó ní iye ọjọ́ tí máa fi lò. Ìwọ̀nba tó wà lára glove yẹn, máa scrub skin mi níbẹ̀. Ike ńlá ni. Anything tẹ́ bá ti fẹ́ ra, ìbájẹ́ aṣọ, ìbájẹ́ wig, ìbájẹ́ oúnjẹ jíjẹ ilẹ̀ wa, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown, ibi tí mo wà nìyẹn. Gbogbo ẹ̀yin mummy tó yẹ pé ó tiẹ̀ ti wá sú yín, ẹ̀ mọ àwọn nǹkan tẹ́tẹ́ fẹ́ lò sí skin yín mọ́, ẹ̀yin ẹ gbá mi láago, máa fún yín ní confam tó wà pa gidi tẹ́ máa lò sí skin yín, tẹ́ dẹ̀ máa like iṣẹ́, torí pé kí ni iṣẹ́ confam. This is our black osha prapra soap. Ó mú yes yes yes, ó mú yes yes yes, ó ṣiṣẹ́ dákú, ó ṣiṣẹ́ jìnnà. Ó ṣiṣẹ́ dákú. Gbogbo ẹ̀yin tẹ́ bá lẹ́fẹ̀ẹ́ bar soap, àwọn ọṣẹ tẹ́ máa máa bù sí sponge yín lẹ́fẹ̀ẹ́, òun nìyí. Ẹlòmíì ò mọ bar soap lò. Kò sí bí bar soap yẹn ṣe lè da tó, pápápá wọn ti lò tán. Ṣùgbọ́n eléyìí kò sí pé fẹ́ sọ sínú omi. Ẹlòmíì máa ń sọ ọṣẹ sílẹ̀ lẹ́nu bath, á máa wẹ̀lé. Ẹ máa pé bẹ́ẹ̀ ṣe ń wẹ̀lé yẹn, omi tó ń ṣe sí á máa jẹ́ kọ́ṣẹ yẹn máa lọ, á máa yòrò. Òun lọ́ṣẹ wọ ẹlòmíì fi máa ń tètè tán. But eléyìí báyìí sìn, ẹ kò rọra bù ú. Kódà èyí tẹ́ bá fi scrub body yín láti òkè délẹ̀, ó ti tó yín wẹ̀. Èyí tẹ́ bá fi scrub skin yín, it's okay. Ẹ má wulẹ̀ lẹ́ẹ̀ tó ṣe wàhálà bù mí sí kankan because ó ń foam dáadáa, ó wà pa. Ẹ lọ sí Google, ẹ type Lady K African Store, ẹ bá mi bí. Ẹ lọ sí Instagram, ẹ lọ sí YouTube, ẹ lọ sí TikTok, mo wà available. Address mi ò ní ṣe, ẹ lè walk in sí store mi. Tẹ́ bá lè walk in, ẹ pè mí, kẹ́ place order yín, màá bá yín ship any country.
Màá send ẹ̀ sí yín. Ẹ ṣé gan, mo dúpẹ́.